Ó máa tú, ó ṣẹ̀ṣẹ̀ wá, ó ṣẹ̀ṣẹ̀ tú, ẹ jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ tú, ó máa tú fún ẹ̀ tẹ́lẹ̀.
What's the name of your church?
Christ Dominion.
Bolúwa.
Mọ́níyà.
So mọ́níyà rẹ ti wá.
Ẹ Mọ́níyà ni Akíngbílé, Mọ́níyà lèmi gbé.
Ìjọba dáadáa níjọ wọn fẹ́ rẹ létí ìjọ tó máa wọ club yẹn. Gay is a criminal matter in Nigeria.
Kẹ́ran mọ́ bàjẹ́, iyọ̀ là ń wá. Iyọ̀ ti wá bàjẹ́, kí ló kù tá ó fi tún ṣe? Àwọn èèyàn tá a pè lásìwájú ẹ̀sìn ni a tún hùwà bí èṣù. Àwọn tẹ̀sùn ń gbénú wọn tí ń bá wọn ṣe, tí ń bá wọn jẹ. Èèyàn tó yẹ ká tàfírà àtùpà tí wọ́n láwọn ẹni àjítanáwò lọ́gànjọ́. Àwọn èèyàn tó yẹ káwó ti ka tẹ̀gbin. Olórí bòbò wọn ní tún darí lọ́pọ̀lọpọ̀ ilé ìjọsìn. Àwọn àgùntàn dàdàǹdọ́ ní tí sì ń tẹ̀lé wọn. Ó ṣeéṣe kí wọ́n fura nípìnlẹ̀, ṣùgbọ́n kágídí inú ó mọ̀ ṣe jẹ́. Kẹrù amúkùn ó tó wọ́ lókè ìsàlẹ̀ ní ẹ kíyèsí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ wọn ló mọ wúwà tí wọ́n wù tẹ́lẹ̀. Ìmáàmù tí wọ́n kórí èèyàn mọ́ lọ́wọ́ èyí ti jẹ́. Só o bá nínú Kùránì bí àbò ń bẹ nínú àdìsí ni. Gbogbo yín pátápátá lọ́ba mímọ́ mọ tú láṣìírí, ẹ̀ sì ní bọ́ńbẹ̀. Ẹ tún wo pásítọ̀ tó jọmọkùnrin ìjọ lòun ń bá sùn. Ìbásùn ọkùnrin sọkùnrin ó yanilẹ́nu gan-an. Ìbásọmọ ìjọ ní dẹ́rù èyí wò, kí lẹ fẹ́ ṣe ní wàásù. Irú wọn náà wọn a sì ní ẹ díjú ká gbàdúrà. Làwọn òpònú kan á tún kúnlẹ̀ síwájú. Bó bá tún délé ìjọsìn lọ́jọ́ Sunday, a tún ka Bíbélì fún wọn. Òógùn a sì wá bò wọ́n, ìwà ìrísí ń bẹ lọ́wọ́ wọn ní kọ̀kọ̀. Ohun tọ́lọ́run bá ní àṣẹ ni ẹ jẹ́ àṣẹ. Bí pásítọ̀ kan bá ń pọ̀ láṣẹ nǹkan tó burú, mọ́ tijú wọn. Bálùfáà bá ní o ṣe nǹkan tí ò dáa, ó jẹ́ yá yẹra. Tó o bá torí ìfẹ́ àníjù sí pásítọ̀ tàbí lè máàmù rẹ tó ń hùwà àbàjẹ́ tó o sì tún tẹ̀lé, ọ̀daràn paraku ní ọbọ̀wọ́ bá bà ọ́n gbẹ̀yìn.